Or that is too big. But if it's for God, I want you to shout it from the depth of your heart. Ìwọ tó wà láyé tó wà láàyè. Somebody look at your neighbor, check your neighbor. Is your neighbor standing fit?
Neighbor.
Ṣé ọwọ́ ẹ̀ pé ṣẹ́sẹ̀ ẹ̀ pé? Check your neighbor. Check your neighbor. Ṣẹ́sẹ̀ ṣẹ́sẹ̀. Check your neighbor out. Is everything working perfectly? Is your hands working? Can you move up and down? Can you walk? Can you walk? Can you move? Can you shake your body? Can you shake your body? Now, if you are sure that you have life of God inside of you, somebody shout hallelujah. Hey! Let me tell you something. Hallelujah is an heavenly language. Hallelujah is an heavenly language. Hallelujah broke down the wall of Jericho. Hallelujah can make your enemies go mad. Hallelujah can bring away sickness. Hallelujah can finish fibroid. Hallelujah can take away cancer. Hallelujah can take away sicknesses. Hallelujah can heal paralysis. Hallelujah can heal the blind. Hallelujah can take you from 0 to 1,000. Hallelujah can make, oh my God, my God. Somebody raise your voice and shout hallelujah. Listen, for we have come to Zion, the city of the living God, to the innumerable company of angels, to the church of the firstborn. Lift up your hands, all ye gates, and be all Tolúwa nílẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti àwọn tó tẹ̀dó sínú rẹ̀. Nítorí tó fi jẹ́ sọ̀rọ̀ lórí òkun àti lórí àwọn ìṣàn omi. Ta ni yóò gorí òkè Olúwa lọ? Tàbí ta ni yóò dúró síbi mímọ́ rẹ̀? Ẹni tó ní ọwọ́ mímọ́ àti àyà funfun, ẹni tí kò gbọ́kàn rẹ̀ sókè sí asán, tí kò sì búra ẹ̀tàn, òun ni yóò rí ìbùkún gbà àti òdodo lọ́wọ́ Ọlọ́run ìgbàlà rẹ̀. Èyí ni ìran àwọn tí ṣàfẹ́rí rẹ̀. Ọlọ́run Jákọ́bù, ẹ gbé orí sókè, ẹ̀yin ẹnu ọ̀nà, kí a sì máa gbé yín sókè, ẹ̀yin ilẹ̀kùn ayérayé, kí ọba ògo, kí ọba ògo kó wọnú ilé yìí wá, kí ọba ògo. Oh my God, my God, my God, you are here tonight. You are here tonight. Lift up your hands, everybody. Lift up your hands. Oh, Radabali Handeva. Woo. Ha, Shedala Handeva. Ògo ni fún bàbá, sí fún ọmọ, hey, àti fún ẹ. Ògo ni fún bàbá tó bá jayé o, àti fún ọmọ, àṣẹ láti àti fún ẹ̀mí mímọ́. Bó ti wà látètèkọ́ṣe, ó ń bẹ nísìn. Ela sila teli anaba hande bai. Ayé a. Wọ́n kọrin ògo, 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 ògo. Wọ́n kọrin ẹ̀yẹ ẹ̀yẹ. Wọ́n kọrin ògo, ògo. Wọ́n kọrin. Everybody say, gbọ́. Era la tela da bahandeva. Àwọn Ọlọ́run mi, ìwọ ni màá sìn. Hey. Have you come to your Zion? This is my Zion. Ọlọ́run, hey, ìwọ ni màá sìn. Títí ayé o, àmín o. Hey, lọ́jọ́ mórí jẹ, kàsátẹ́lẹ́dà, Olúwa látọ̀dọ̀ rẹ wá. Àtúbọ̀jọ́ yìí Ọlọ́run nìyí, lọ́jọ́ mórí mú. Olúwa. Lift your hands.
Tí gbogbo yín júbà tẹ́ ń wò. Kí gbogbo ìjọba èrè látẹ́lá díẹ̀ báyìí báyé tí. Iṣẹ́ rẹ̀, àwa iṣẹ́ ọwọ́ rẹ̀, àwa yìn ọ́ lógo, iṣẹ́ rẹ̀ yóò máa. Hey, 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 fi ibú. Ah! Wá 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 ẹ̀mí mímọ́. Wá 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 àtòríṣe. Wá o. Ẹ̀mí mímọ́ ẹ ṣé o. Ẹ̀mí àwọn wòlíì kàlédàvàtẹ́. Ẹ̀mí mímọ́ ẹ ṣé o. Ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀yin kúkú lágbára mi. Ẹ̀mí mímọ́ ẹ ṣé o. Ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ ẹ ṣé. Ẹ̀mí àwọn wòlíì lẹ́dádìfàtì. Ẹ̀yin kúkú lágbára mi. Báyé ti fẹ́ kóríkórí bẹ́ẹ̀ fún mi. Ẹ ṣé o, ẹ ṣé o, bàbá. Gbóhùn sókè. Báyé ti fẹ́ kórí kórí bẹ́ẹ̀ fún mi. Ẹ ṣé o. Ògo ògo. Hallelujah to the Lamb. To the Lamb. Ògo. Hallelujah. Hallelujah. Rakopateliadavai. To the Jésù, Jésù, Jésù o. Orúkọ rẹ̀ ti níyì tó ní gbogbo ayé. Jésù, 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 Jésù. Àkọ́bí nínú àwọn òkú, ẹ̀kẹrin nínú iná o. Jésù, orúkọ tí ikú gbọ́ tó sá, orúkọ tí àìsàn gbọ́ tó wọlẹ̀ lọ. Kábíyọ̀sí ẹ̀rù jẹjẹ létí òkun pupa. Yàgbó yáájú ọkùnrin ogun, iná lójú, iná lẹ́nu, alágbádá iná, aláwọ̀ tẹ̀lẹ̀ o. Àràkópàndé. Jésù o, orúkọ rẹ ti níyìn tó ní gbogbo ayé. Àwa lọ́ba gíga kan. Àwa lọ́ba gíga kan. Gíga lórúkọ rẹ̀. Jésù Kristi. I receive grace. Kaila tali baratis kabai. For we are not come to man. Mm-mm. We have not come to man. We have come to Zion. We have come to the King of glory. We have held the end of your garment. We will not let you go tonight until you bless us tonight. The theme of this program is mercy. Mercy. Àánú.
Bíbélì sọ pé àánú ṣògo lórí ìtẹ́ ìdájọ́. Aye. Olúwa, èmi ṣàtìgbóhùn rẹ̀ tó sọ ti fẹ́rẹ́. Yes, lift it up. Let him hear your voice. Yes, let him hear your voice. Kí lè túbọ̀ súnmọ́. You have to love him first. Ó yá, sọ wípé fà mí. Síbi àgbélé. Fà mí mọ́ra o, fà mí. Oh. Oh. Ọkàn mi ṣípayá Olúwa. Wọlé, wọlé. Fi ọkàn mi ṣebùgbé rẹ̀ láéláé. Wọlé, wọlé, ó ní wá bá mi gbé títí o. Ohun tí ó fẹ́ ní ó ní fi ọkàn mi ṣebùgbé rẹ̀ láéláé. Wọlé. In Jesus' name we worship. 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 Somebody make a joyful noise to Jesus. You see, it's never enough to worship God. We'll continue next time. For now, let's praise God. Say neighbor. Face your neighbor. Sharp, sharp. Say neighbor. Say bẹ̀rù ni say neighbor. Are you scared of a neighbor? Say neighbor, neighbor, neighbor. Are you ready to praise God? Break it down. Ẹni sùúrù. In case your neighbor is afraid of you, kọjú sẹ́lòmíì. Kọjú sẹ́lòmíì. Say neighbor. Say neighbor. Era semi kọ́. No, I'm not afraid of you. Yeah! Mo mọ rírì rẹ̀. Sọ́rí náà ni mo. Mo mọ rírì rẹ̀ o. Sọ́rí náà ni mo ṣe. Èmi mọ rírì rẹ̀. Sọ́rí náà ni mo ṣe ń gé. Yeah! Tẹ́wọ́ gbà yín mi. Everybody. Tẹ́wọ́ gbà yín mi o. Tẹ́wọ́ gbà yín mi. Hey. One, two, bring it up. Whoa. You have to live your. Ẹ tó bá fẹ́ gba àánú, ẹ tó bá fẹ́ wá àánú lọ́wọ́ Ọlọ́run. O gbọ́dọ̀ wà in action. Sọ fún nípa pé in action.
What do you want them to come and look at? Oh my God. Ní 2025, mo fẹ́ kó wá wo oore t'Olúwa ṣe o. The Bible says, eyes have not seen. He said, ears have not heard. It has not come to the imagination. Oh my God. Ẹ wá wò. Yeah, mo mọ̀ pé wá díje. Wá wò, wá wò, wá wò. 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 Wá wò, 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 wá wò.
Jésù ga o. Kúrú kò ga kò gbé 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 Jésù ga o. Kúrú, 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 kúrú. Ṣé kúrú kò ga kò gbé Jésù ga o? Hey, grandma. Kúrú kò ga kò gbé Jésù. Yeah, grandma. Kúrú kò ga kò gbé Jésù ga o. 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 Sọ pé Ọlọ́run ìjọ mímọ́. Èmi máa ń rí iṣẹ́ ọwọ́ rẹ. Ọlọ́run ìjọ mímọ́ o. Èmi máa ń rọ́wọ́ iṣẹ́ rẹ. Ọlọ́run. Yeah, lẹ́sẹ̀. Yeah. Hey. Verse 2. Ọ̀rọ̀ rẹ̀ wípé kí ló sọ ṣùgbọ́n wọn ò lè. Yes, sir. Ọ̀rọ̀ rẹ̀ wípé wá ṣùgbọ́n wọn ò lè borí. Wọ́n ti kóra wọn jọ. Wọ́n sáré kàbàkàbàkà. Wọ́n kígbe mọ́ mi. Gègé. Torí mo ní. Sọ pé àánú wa ló ń sọ̀rọ̀. Bàbá agbára mi. Ó yá, nawọ́ ẹ sókè, nawọ́ ẹ sókè. Sọ̀rọ̀ mi, sọ̀rọ̀ mi, yeah. Àánú wa ló ń sọ̀rọ̀. Bàbá o, agbára mi máa kọ́. Ó yá, nawọ́ ẹ sókè. Sọ̀rọ̀ mi, dìdìdìdì. Ó ràn mí lọ́wọ́, ṣẹ́gun fún mi, gbé mi lékè àwọn ẹni. Ipá yóò ká mi, bàbá mi o. Sí bìbìbìbì. Sọ pé ẹ ṣé. Yeah. Ẹ ṣé hallelujah. Jésù ni bàbá o. Jésù ni bàbá o. Ó gbọ́ àdúrà mi. Ó gbọ́ àdúrà mi. Ó bá mi ṣe tèmi. Ó bá mi ṣe tèmi. Sọ pé bàbá o, má jọ̀rọ̀ mi. Everybody. Yeah! Come on! Come on! Kí ló wí? Jésù, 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 Jésù. Eh, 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 eh. Take it down. So, mo like yín, ẹ̀yin jagunjagun lẹ́wà láàrin yẹn. Wo iwájú là ń lọ bẹ́ẹ̀ yẹn. Mo mọ ibi tí mo ti bẹ̀. Má rush mi o. Let's go together. Ìwọ tó mọ̀ pé Kétu ló ti bẹ̀rẹ̀, wọnú line up yẹn. Ìwọ tó bá bẹ̀rẹ̀ láti Òṣòdì, Agége, Ìdúmọ̀tà, Àkọkà, Mòwe, Ìbàfò, Alápẹ̀rẹ̀, Sùúrùlérè, Mùṣín, Ìmẹ̀kọ, Ajé, wáò, Ṣàngó Ọ̀tà, Mo wo ibi tí mo ti bẹ̀rẹ̀, mo wo ibi tí mo dé, mo wo ibi tí mo ti bẹ̀rẹ̀, mo wo ibi tí mo dé, mo wo ibi tí mo ti bẹ̀rẹ̀, mo wo ibi tí mo dé. Gbogbo lọ, everybody say. Kò mọ́lẹ̀, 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 kò mọ́lẹ̀. Sidibi, sidibi, dibi, dibi, dibi.
Máa sàn. Níbí lẹ́nìí. Anointing máa sàn. Níbí lẹ́nìí. Anointing máa sàn. Anointing máa sàn. Anointing máa sàn. Síbídídídí. Síbídíbídí. Síbídíbídí. Níbí lẹ́nìí. Anointing máa sàn. Níbí lẹ́nìí. Anointing máa sàn. Níbí lẹ́nìí. Anointing máa sàn. Anointing máa sàn. Anointing máa sàn. Anointing máa sàn. One, two, one, say, I've got joy, joy. Joy overflow in my life. Yes, one, say, joy, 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 joy over. Yeah! One, two, break it down. Wo, àwọn fíjó gbáre nìyẹn o. We are collecting blessings with our dance. If you like, be looking at us. You better join this army. Make sure you are dancing. Are you ready? Let me see your hands up if you are ready. Choir, ṣé ti ready? Grandma Ademako, okay. Solo, are you ready? Àfọwọ́ láti bẹ̀rẹ̀ àgájọ́ yẹn, wà wá bend down. Are you ready? Are you ready? One, two, one, two. I got joy, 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 joy. Joy, oh. Peso, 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 peso. Yeah. Yeah! One more time. Yeah. Say, I got joy. Get it. Jésù mi o. Ó yá sọ pé òkè, òkè, òkè ńlá. Ìjì líle. Jésù. Ọlọ́run. Ẹ ti tóbi tó. Take it down. Sọ pé I can carry my body. Ẹ̀mí mímọ́ ẹ ṣé. I can carry my body. Ẹ̀mí mímọ́. Hallelujah, mo kọ́ tógun èṣù fi wó. Hallelujah, mo kọ́ tí Jésù fi já. Hallelujah, mo kọ́ tógun èṣù fi wó. Hallelujah, mo kọ́ tí Jésù. Oya do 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 everybody wá jàgà. Wọ́n ní kò hallelujah. Wọ́n ní kò hallelujah. Wọ́n ní kò hallelujah. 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 Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣeun o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣeun o. Oníyàná mi sọ̀rọ̀. Ó sọ̀rọ̀ ògo. Òní mi sọ̀rọ̀.
Ẹ ṣeun o, ọ̀la mi á tún sọ̀rọ̀. Ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ọlọ́run, ẹ ti tóbi tó. Ẹ tóbi, ẹ tóbi.